Àwọn aráàlú Ondo ti bínú tán o, kódà wọ́n ti ya bo ọ̀nà báyìí, wọ́n ti ń ṣe ìfẹ̀hónúhàn látàrí ìjínigbé àti ìpànìyàn tó ń lọ lọ́wọ́ ní gbogbo agbègbè Àkúrẹ́ mọ́ Ọ̀wọ̀. Lọ́wọ́ báyìí, súnkẹrẹ ọkọ̀ fàkẹrẹ ti wà ó látàrí pé àwọn ará ìlú ń gbìyànjú láti sọ fún ìjọba wípé kí wọ́n dá sí ọ̀rọ̀ ìlú wọn látàrí bí ìjínigbé bó ṣe ń lọ ní Ondo, Àkúrẹ́. Bẹ́ẹ̀ tí ẹ bá gbàgbé, ṣé mọ̀ pé ẹnu ijọ́ mẹ́ta yìí náà, wọ́n ti parapọ̀ ti wo ìlú Ondo tí àwọn agbésùnmọ̀mí ajínigbé afẹ̀míṣòfò. Bẹ́ẹ̀ bó ṣe ń jínigbé náà ni wọ́n ń pa àwọn ènìyàn. Débi wípé àìpẹ́ aláìpẹ́ yìí ni ó tún jáde wípé wọ́n jí tọkọ-tìyàwó gbé. Àwọn ajínigbé yìí wọ́n jí tọkọ-tìyàwó gbé nílùú Ondo yìí kan náà. Èyí gan-an ló wá bí gbogbo àwọn ará ìlú nínú tí wọ́n kúkú fi ya bọ́ta pẹ̀lú ìfẹ̀hónúhàn ní orí pópó tí wọ́n ní dandandandan sẹ́ẹ̀ àfi kí ìjọba tó gbà wọ́n ní, nítorí ẹ̀sùn ìwà ìjínigbé yìí ó ti ń pọ̀ sí i ní agbègbè Ondo ní ọ̀nà Àkúrẹ́ Ọ̀wọ̀. Ó ti wá di jìnnìjìnnì báyìí lọ́wọ́ àwọn agbésùmọ̀mí nítorí àwọn arìnrìn-àjò gan náà ẹ̀mí wọn ò dé. Àwọn arìnrìn-àjò ẹ̀mí wọn ò dé débi pé oníkálukú ti wà nínú fu àyàfu. Èyí ló fà á o tí àwọn aráàlú gan fi ń pariwo tó fi kéde síta pẹ̀lú ìfẹ̀hónúhàn pé dandan dandan kí ìjọba gbà wọ́n. Bẹ́ẹ̀ tí ẹ bá gbàgbé, ṣé mọ̀ pé àwọn Fúlàní ti ṣe fídíò kan jáde nígbà kan tí wọ́n sọ pé gbogbo inú igbó ilẹ̀ Yorùbá làwọn máa gbà. Ẹ̀ ń padà pariwo, a pariwo pé à kó ní kálukú lọ máa gbogbo inú igbó ẹ̀ ní kọ́ lé kọ́ ipá wọn lé àwọn Fúlàní jáde. Now ó ti wá ṣẹlẹ̀ báyìí nítorí tí àwọn ajínigbé bá ti lè jíyàn gbé, wọ́n ń wọ́yàn wọnú igbó ni. Kó tó wí kó tó fọ̀, ẹ̀yìn náà ti pòórá. Bẹ́ẹ̀ òun ló tún wá ṣẹlẹ̀ yìí o ní ibi Ondo yìí. Ṣẹ́rí tí ẹ̀ bá dẹ̀ gbàgbé níbi títí Ondo yìí, òun náà ibẹ̀ yìí náà ni wọ́n ti jí kábíyèsí gbé, ìyẹn ọba Kẹ́hìndé Fálódùn, ìyẹn títí Agamọ ti community, ìyẹn ní Àkúrẹ́ North Local Government nípínlẹ̀ Ondo. Kò ju ọjọ́ 2 lẹ́yìn tí wọ́n jí kábíyèsí gbé ni wọ́n tún ti gbé tọkọ-tìyàwó ń bẹ̀ báyìí. Ìjọba wọ́n tún ti gbé tọkọ-tìyàwó ń bẹ̀. Á dẹ̀ pariwo gbogbo ọmọ Yorùbá pé ètò ààbò wa ti mẹ́ẹ̀. Bẹ́ẹ̀ à ń bẹ ìjọba pé kí wọ́n gbìyànjú kí wọ́n bá wa gbé ọ̀rọ̀ security fún Olóyè Sunday Igboho. Torí a mọ̀ pé tó bá gbé ọ̀rọ̀ security fún Olóyè Sunday Igboho, gbogbo eléyìí àwọn Fúlàní àwọn afẹ̀mí ẹni ṣòfò yìí wọ́n máa sá lọ nítorí wọ́n bẹ̀rù ọmọ Adéyẹmọ gan. Tẹ́ bá rí bó ṣe pa orí adé gẹ́gẹ́ bí ìwádìí wọn, kódà nígbà tí wọ́n máa pa kábíyèsí ń bẹ̀ gan, ìwádìí fi jẹ́ kó yé wa pé wọ́n ti yin ìbọn lu kábíyèsí, yìnbọn lu, yìnbọn lu, yìnbọn lu, kò rán kábíyèsí. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n máa padà gbé nǹkan tó wúwo tó bẹ̀rẹ̀ sí ní là mọ́ kábíyèsí lórí. Bọ́n ṣe ń là mọ́ lọ́ ṣe ń gun ní orí títí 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 ẹ̀mí fi bọ́ lára kábíyèsí. Ṣé bẹ́ẹ̀ la ṣe fẹ́ sọ pé nílùú tó lọ́ba tó níjòyè kò sí àwọn security míì rárá ni? Ọlọ́pàá wọn nígbà tó máa pe àwọn wọn láwọn tètè débẹ̀, ṣùgbọ́n wọ́n ti pa àwọn tó máa pa tán kí wọ́n tó débẹ̀. Àfikún náà kó gbà wá ni o lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, pàápàá jùlọ lórílẹ̀-èdè Yorùbá. À ń pariwo pé Yorùbá ẹ jẹ́ ká bọ́, Yorùbá ẹ jẹ́ á gbòmìnira, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní kí ni tí wọ́n lọ ń sọ. Ẹ wo, ẹ tún jẹ́ kí ó bá wá dàbí irọ́, ẹ jẹ́ kí n tún gbé yín débẹ̀ lórí ọ̀rọ̀ insecurity, gbogbo bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń ṣọṣẹ́ ní ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Àwọn aráàlú Woro community, àwọn náà mà ti jáde o. Kódà wọ́n ti ké gbàjarè síta. Àbẹ̀wò àgbà wá báyìí. Bẹ́ẹ̀ àwọn Oǹdó sọ pé insecurity tí wọ́n fún àwọn, wọ́n ní wọn ò fún àwọn ní insecurity ló fà á. Now ẹ wo àwọn ará ìlú Woro, wọ́n láwọn àgbo àwọn sójà, àwọn ọmọ ogun Nàìjíríà tí ìjọba Nàìjíríà deploy wá sí ìlú Woro, wọ́n ní wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Wọ́n ní owó ni wọ́n ń gbà, ìyẹn rìbá ni wọ́n ní wọ́n ń gbà ní ojú pópó tí wọ́n máa dá àwọn èèyàn dúró, tí wọ́n á dẹ̀ máa fi agídí gba owó lọ́wọ́ wọn. Ẹ tún rí báyẹn, wọ́n á tún máa fi agídí gba owó lọ́wọ́ wọn. Wọ́n ní ohun tí ìjọba ní kán wá ṣe gan-an wọn ò ṣe é. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Àní àfi kọ́lọ́run kó gbà wá ní nílẹ̀ Yorùbá. Àfi kí Ọlọ́run ọba kó gbà wá ní nílẹ̀ Yorùbá. Nítorí náà la ṣe pariwo Yorùbá, ẹ jí, ẹ ti sùn, ẹ ti sùn, ẹ ti sùn. Nígbà tí àwọn agbófin, àwọn ọmọ ogun Nàìjíríà tí wọ́n ní kán wá sílẹ̀ wo kí wọ́n wá gba àwọn aráàlú, tó jẹ́ pé àwọn aráàlú ló tún fẹ̀ fún tó ń pariwo pé àwọn ọmọ ogun ò ṣiṣẹ́ bí iṣẹ́, wípé níṣe ni wọn ò kúrò nínú inú agbègbè yẹn, inú Woro nìkan ló wà. Wọ́n ní wọn ò kọlu gbó láti wá gbogbo àwọn agbésùmọ̀mí tí wọ́n ní kí wọ́n wá. Wọ́n ní wọn ò kọlu gbó rárá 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 láti wá wọn. Tó dẹ̀ ṣeé ṣe tó jẹ́ pé àwọn agbésùmọ̀mí, àwọn afẹ̀míṣòfò yìí, wọ́n sì tún lè ṣe ìkọlù ńlá sí ìlú Woro tí wọ́n tó bá rí pé ètò ààbò wọn tún ti mẹ́hẹ. À ń pariwo bàbá wa Tinubu, ẹ dákun, ẹ bá wa gbé ètò ààbò, ọ̀rọ̀ security ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá, ẹ gbé fún Olóyè Sunday Igboho, ẹ bá wa gbé fún. Bẹ́ẹ̀ ìyẹn nìkan ni. Ṣé ẹ mọ̀ pé wọ́n tún ṣiṣẹ́ o? Àwọn agbésùmọ̀mí wọ́n tún ṣe ìkọlù tó lágbára ìyẹn nílẹ̀ Kwara. Wọ́n pa èèyàn méjì, wọ́n dẹ̀ jí onígbajúgbajà oníṣòwò, wọ́n jí i gbé débi-débi wípé wọ́n tún yìnbọn lu ọ̀dọ́mọbìnrin jẹ́ńjẹ́lé kan nílẹ̀ Kwara. Ìṣẹ̀lẹ̀ eléyìí náà tún ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní kí ló dé? Ṣé ẹ rí, wọ́n pa àwọn méjì, wọ́n jí oníṣòwò gbajúgbajà ìyẹn Ridwan Bello, wọ́n jí i gbé. Ẹ dẹ̀ má gbàgbé, a ti pariwo síta pé à nǹkan ńlá ń bọ̀. Olóyè Sunday Igboho ti pariwo pé àwọn agbésùmọ̀mí ń plan kankan. Ṣé ẹ mọ̀ pé wọ́n sọ wípé àwọn ọba wa, oníṣòwò, yálà ọkùnrin yálà obìnrin, àwọn tó nífọ̀n tó nìkan náà lẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ máa jí gbé. Ara ẹ̀ lélẹ̀ òun ni eléyìí náà, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Kwara wọ́n ti ń target àwọn oníṣòwò tó jẹ́ pé iṣẹ́ wọn búrẹ́kẹ́ gan, wọ́n ti ń target wọn láti máa jí wọn gbé. Kì í ṣe Ridwan Bello nìkan ló kọ́kọ́ jí gbé tó jẹ́ oníṣòwò, wọ́n ti jí àwọn èèyàn míì náà gbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé ní 2025, ìyẹn ní ọjọ́ 6 oṣù keje ọdún 2025 ni a gbọ́ pé wọ́n tún gbìyànjú láti jí Alhaji Gao, wọ́n gbìyànjú láti jí gbé o, tó dẹ̀ jẹ́ wípé wọ́n gbé yẹn náà ní agbègbè Gbúgbú community ìyẹn nílẹ̀ Kwara. Kò tún pẹ́ kó jìnnà, wọ́n tún gbìyànjú náà láti gbé Guye Dadi, ìyẹn náà gbajúgbajà oníṣòwò ni, ìyẹn ní agbègbè náà. Níbi agbègbè Guye Dadi, wọ́n jí Alhaji Malé, wọ́n jí Alhaji náà gbé, tó jẹ́ pé orí tiẹ̀ ló kó ẹ̀ yọ, ìyàwó ẹ̀ ni wọ́n padà fi ṣe àrokò tí wọ́n gbé lọ. Ṣé bàdẹ̀ ṣe máa wá máa wò rí ọmọ Yorùbá tá ò ní sọ̀rọ̀? Ẹ wo, ẹ bá wa like, ẹ share, àrírí jù báyìí lọ, ẹ subscribe, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀ sórí Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá la fi kì í pé ó dàbọ̀.